Kí n mú wá.
And I brought it.
Mo sì mú jáde.
And I showed money.
Mo sì fi hàn wọ́n.
I say, I fear God.
Mo bẹ̀rù Ọlọ́run.
So this morning, I want you to listen to the message with rapt attention.
Ní òwúrọ̀ yìí, mo fẹ́ kí á gbọ́ ìwàásù náà Pẹ̀lú ìtẹ́tísílẹ̀
Listen to it as a reminder.
Ẹ jẹ́ ká gbọ́ gẹ́gẹ́ bí ìrántí.
I will start with a short story.
A bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn kékeré kan.
I want you to follow me.
Mo fẹ́ kí ẹ sì tẹ̀lé mi dáadáa.
Very long time ago, I'm actually reading the story because I wrote it down too.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà
Very long time ago, there was a rumor
Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye kan wà pé èṣù
that the devil was running out of business.
Pé okòwò rẹ̀ fẹ́ pajúdé.
Mind my words very well.
Ẹ jọ̀ọ́, ẹ kíyèsí àwọn ọ̀rọ̀ mi dáadáa.
I said there was a rumor
Pé awuyewuye kan wà pé èṣù tí okòwò èṣù fẹ́ pajúdé.
that the devil is running out of business And he wanted to auction everything he has in store.
Ó sì fẹ́ ta gbogbo tó ní pátápátá.
One night, he opened his door, the door of his store, so that he can display to the potential buyers what he wants to auction.
Ní alẹ́ kan, ó ṣí ilẹ̀kùn rẹ̀. Ilẹ̀kùn ibi kí ó lè fi gbogbo tó ní fún náà sí gbogbo àwọn tó fẹ́ rà á ohun tí ó fẹ́ tà.
Of course, what do you expect the devil to sell?
Kí lẹ retí èṣù láti tà?
He displayed fear,
Ó fi ẹ̀rù hàn.
he displayed jealousy.
Ó gbé ìlara síta.
I mean to say evil jealousy.
Àwọn ìlara òdì.
He displayed hatred, he displayed lies, and many more things.
Ó kó ìkórira. Ó gbé irọ́ àti ọ̀pọ̀lọpọ̀ ohun burúkú.
But as big as the store is,
Ṣùgbọ́n bí ilé ìpẹ́ ṣe tóbi tó, ní ẹ̀gbẹ́ rẹ̀
at the corner of the store was a very dirty tool.
ní àwọn ohun kan tó dọ̀tí kan.
A tool among the ones he wants to sell.
Ohun kan tó dọ̀tí láàárín àwọn tí ó fẹ́ tà.
Very dirty, very rugged.
Ó dọ̀tí púpọ̀. Ó burú púpọ̀.
It looked as if it has been used for all eternity.
Ó dàbí pé wọ́n ti lò ó fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni.
Alas, that was the most expensive of the tools.
Ẹ̀yin ẹ wò ó. Òun ni ó wọ́n ju gbogbo nǹkan tí ó fẹ́ tà.
It looks very harmless, very rugged.
Ó dàbí ohun tí kò lágbára. Ohun tí ó burú.
It looks so used.
Ó dàbí ohun tí wọ́n ti lò pàtì.
It looks like something that has been used for eternity.
Ó dàbí ohun tí wọ́n ti lò láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
So dirty, but most expensive.
Ó dọ̀tí. Ṣùgbọ́n òun ló wọ́n jù.
Somebody, one of the potential buyers, walked up to the devil.
Ìkan lára àwọn tí ó fẹ́ rà ó wá lọ rẹ̀ báyìí.
"Hello."
Arákùnrin o.
Amongst all these things, this is the most expensive.
Láàárín nǹkan kan wọ̀nyí, nǹkan tó wọ́n jù rèé.
And it's not even attractive to me.
Kò sì òwú ní lójú.
What is it?
Kí leléyìí?
What's the name?
Kí lorúkọ rẹ̀?
What is it used for?
Kí là ń lò Kí ló dé tó fi wọ́n?
And why is it so expensive? The devil answered him.
Èṣù wá bẹ̀rẹ̀.
The name of this tool is called discouragement.
Orúkọ kan yìí òun ni à ń pè ní ìdáyàfò.
The reason why it's looking so dirty is because I use it all the time and there is no time to take care of it.
Ìdí nìyí tó ṣe dọ̀tí nítorí tí pé òun máa ń lò ó ní gbogbo ìgbà. Kò sì sí àyè láti lè mójútó.
The reason why it's looking as if it's been used for eternity is because it's the most potent I use for Christians.
Ìdí nìyí tí tó ṣe ń wò báyìí ó ṣe pé wọ́n ti lò ó fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà báyìí ni pé òun ni ohun tí ó lágbára jù tó ń lò lórí àwọn Kìrìsìtẹ́nì.
The reason why it is so expensive is because it is harmless.
Ìdí tó ṣe wọ́n ni pé kò ní agbára.
And by the time it's in operation, the Christians are not suspected.
Nígbà tó bá sì ń ṣiṣẹ́, àwọn Kìrìsìtẹ́nì ò ní fura.
And it gives me the most return.
Ó sì máa fún mi ní èrè tí ó tóbi padà.
Now away from the story.